Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lábẹ́ Yorùbá Council of Elders, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ báyìí lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ ní abúlé Àwòrò Ẹ̀ṣẹ́ẹ̀lì àti Yàwótà tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn ní ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn gómìnà gómìnà ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà wípé àsìkò ti tó kán má ṣe káwọ́ gbéra, kí wọ́n sì tètè dìde sí ọ̀rọ̀ ọ̀hún, nítorí pé omi ti fẹ́ máa ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ẹ rántí wípé ní ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, ìní ariwo ìbànújẹ́ ló máa sọ ní ilẹ̀ Yorùbá, èyí tí ó jẹ ọ̀pọ̀ ọmọ Yorùbá léèmọ̀ ńlá. Ìlú Ògbómọ̀ṣọ́ ìsìn ní ariwo náà ló ti jáde wá nígbà tí àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba ń pè ní báńdíìtì tí wọ́n ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, èèyàn Iléèwé Baptist Primary School, LA Primary School àti Community Grammar School tó wà ní ìlú Àwòrò Ẹ̀ṣẹ́ẹ̀lẹ̀ àti Yàwọ́ta, tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n gbé wọn wọnú igbó lọ, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ níbi tí wọ́n ti ń jí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ gbé, iná ti yìnbọn pa olùkọ́ kan tí wọ́n ń pè ní Joel Adéṣíyàn. Bẹ́ẹ̀ náà tún yìnbọn pa ọlọ́kadà kan tí òun wá fi ọ̀kadà já èèyàn sílẹ̀ ní iléèwé náà. Lẹ́yìn eléyìí, ńgbà wọn tó kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ náà dé inú igbó, iná mà tó ṣe fídíò tó ń fi síta níbi bí wọ́n ṣe ń dúnbú ọ̀kan pàtàkì lára àwọn olùkọ́ tí wọ́n jí kó, èèyàn Alàgbà Michael Oyedokun. Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí inú sì ti fa ariwo ńlá, tó sì jẹ́ pé dàsìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tà ń ṣàkójọpọ̀ ròyìn tẹ́ ń wò tẹ́ ń gbọ́ yìí, wọn ò tí ì rí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ náà, wọn ò tí ì rí wọn gbà sílẹ̀. Ṣá o, àwọn àgbà bọ̀ wọ́n ní àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ́. Ẹgbẹ́ àgbà ilẹ̀ Yorùbá, Yorùbá Council of Elders, wọ́n ti dìde sọ̀rọ̀ yìí o nínú àtẹ̀jáde tí àwọn ẹgbẹ́ náà tán fi síta lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé, èyí tí akọ̀wé ẹgbẹ́ náà, Olóyè Ọládìpọ̀ Oyèwọlé, tó fi ránṣẹ́ sí iléeṣẹ́ Yorùbá Tòótọ́. Iná ti jẹ́ kó di mímọ̀ wípé àsìkò ti tó kí gbogbo àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá kí wọ́n jí gìrì sí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ó jẹ́ nǹkan ìbànújẹ́, àti pé àwọn ọmọ wa, àwọn akẹ́kọ̀ọ́ wa, kì í ṣe nǹkan tó yẹ kí wọ́n máa fi ẹ̀mí wọn ta tẹ́tẹ́ tàbí kí wọ́n máa fi ẹ̀mí wọn wéwu báyìí. Wọ́n gba gbogbo àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá, wọ́n gbà wọ́n nímọ̀ràn o wípé àsìkò ti tó, ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe tẹnìkan, kí àfọwọ́wọ́ ìní ọwọ́ fi ń mọ̀. Wọ́n ní kí wọ́n rí i pé wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Ìgè Abíọ́dún Gani Adams, àti gbajúgbajà jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí ó gbáyé mọ̀ sí Sunday Igboho, pẹ̀lú gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò ìbílẹ̀ àti àwọn jagunjagun ìbílẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kí Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kóun náà kí ó ṣiṣẹ́ gírí, kó sì wá iṣẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí ó máa fi mú fínlẹ̀ láti máa tú àṣírí ètò ààbò fún níbi tí àwọn oníṣẹ́ ibi náà tó bá ti fẹ́ ṣọṣẹ́ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́.